Aláròye máa wí o.
Balógun ṣèkìlọ̀ lórí ìjà Mákindè àti Olùbàdàn. Balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Tajudeen Abímbọ́lá Ajíbọ́lá, ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ nígboro nípa ìjà abẹ́nú tí wọ́n lọ wà láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, àti Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọ́jà. Ó ní àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn ti dá sí ọ̀rọ̀ náà, kò sì ní í pẹ́ẹ́ parí. Bẹ́ẹ̀ ló ṣèkìlọ̀ fún Ládọ́jà àti Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli pé kí wọ́n ṣọ́ra o, kí wọ́n má fi orí adé wọ́lẹ̀ lọ́dọ̀ àwọn olóṣèlú. Ọba Ajíbọ́lá sọ̀rọ̀ ìkìlọ̀ àti àmọ̀ràn rẹ̀ yìí níbi ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn láàfin rẹ̀ tó wà nílé Aládé Wúrà lágbègbè Sanyo níjọba ìbílẹ̀ Gúúsù Ìwọ̀-oòrùn Ìbàdàn lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2026 tá a wà yìí. Balógun sọ pé kò lè sí òótọ́ nínú àhesọ ọ̀rọ̀ tó ń lọ pé Ọba Ládọ́jà fẹ́ẹ́ yọ gómìnà nípò, nítorí òfin kò fún ọba kan láṣẹ láti ṣe bẹ́ẹ̀. Ó ní gómìnà ló lágbára láti yọ ọba èyíkéyìí nípò. Bẹ́ẹ̀ ló tún jẹ́rìí pé Gómìnà Mákindè òun mọ̀ ọ́n dáadáa. Ó ní ọmọ ọkọ ìlú Ìbàdàn gidi ní í ṣe, kò sì ní í gbé ìgbésẹ̀ tó lè da omi àlàáfíà àti ìlú Ìbàdàn rú lọ́nàkọnà. Orí adé ọrùn ìlẹ̀kẹ̀ náà sọ pé òun ti bá Olùbàdàn yìí ṣe dáadáa sẹ́yìn àti gẹ́gẹ́ bíi balógun ilẹ̀ Ìbàdàn. Ó gba Ọba Ládọ́jà lámọ̀ràn láti yẹra pátápátá fún ọ̀rọ̀ òṣèlú àti ohunkóhun tó lè dá awuyewuye sílẹ̀, nítorí níṣe ni irú nǹkan bẹ́ẹ̀ yóò fa àrífín fún orí adé, àwọn kò sì fẹ́ nǹkan tó lè yẹpẹrẹ ipò ńlá tí Olùbàdàn wà. Tajudeen ní ó ti wà tipẹ́, ẹni tó bá máa joyè ìlú tàbí tí yóò jẹ́ olóyè láàrin ìlú kò lè ṣe òṣèlú. Ẹ ò rí i pé pọ́lítíìsì ló ń ba gbogbo kinní wọ̀nyí jẹ́. Ẹ jẹ́ káwa aráàlú bá wọn sọ̀rọ̀. Ní tèmi o, mo yàn láti dúró ti ìlú mi ju ọmọ mi lọ. Nígbà táwọn oníròyìn bí léèrè èrò rẹ̀ lórí àwọn ọba ilẹ̀ Ìbàdàn mẹ́ta tí Gómìnà Mákindè fi jẹ́ àmọ́ tí wọn kò yọjú síbi ayẹyẹ ìgbàdé wọn, èyí tí Sẹ́nitọ́ Sharafadeen Alli jẹ́ ọ̀kan nínú wọn, Ọba Tajudeen sọ pé kò sí nǹkan tuntun nínú ìyẹn, irú ẹ̀ ti wáyé rí dáadáa. Ó ní gómìnà ní agbára àti àṣẹ láti fìyàn jẹ ọba kó sì dé e ládé, bóyá tọ̀hún yọjú láti gbadé àbí kò ṣe bẹ́ẹ̀. Ó mú àpẹẹrẹ wá pé ìgbà kan wà tí gómìnà àná nípìnlẹ̀ Ọ̀yọ́, Abiola Ajimobi, fi àwọn olóyè kan jọba, àmọ́ tí ẹni tó wà nípò Olùbàdàn báyìí kọ̀ jálẹ̀ láti dé adé ìgbà náà. Ó ní lóòótọ́ ẹ̀tọ́ rẹ̀ ni láti dé adé náà tàbí kó kọ̀ ọ́ sílẹ̀, àmọ́ bó bá jẹ́ pé kò padà gbà láti dé adé yẹn ni, báwo ni ìbá ṣe láǹfààní sí ipò Olùbàdàn tó wá bọ́ sí báyìí? Nítorí ẹ̀yìn òde àwọn lọ́balọ́ba ni ìbá wà, wọn ìbá sì gbé ipò náà gbẹ̀yìn rẹ̀. Ọba yìí wàá rọ Sẹ́nitọ́ Sharafadeen Alli látàrí bí ọkùnrin náà ṣe fẹ́ẹ́ dupò òṣèlú tó fẹ́ẹ́ jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní kó lọ́ọ́ rò ó dáadáa o, bó bá ti mọ̀ pé òun kò jọba, kó kọ̀wé fi ipò náà sílẹ̀, nítorí kò ní í bọ́ sí i láti dé adé kó tún máa fi orí adé jà fún ipò gómìnà káàkiri ìlú. Ọ̀pọ̀ àwọn tó rọ̀gbà yí Ọba Tajudeen ká lásìkò ìpàdé ọ̀hún ni àwọn baálé tó wà lábẹ́ àkóso balógun ilẹ̀ Ìbàdàn náà. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.